Nínú òfin mẹ́wẹ̀ẹ̀wá kí Ọlọ́run mú kí Mósè, Ọlọ́run dẹ̀ tẹ̀síwájú láti rán ọmọ Ísírẹ́lì hàn létí. Ó ṣàtẹnumọ́ kété ọkọ̀ yóò ràn án lọ. Lítòní bá o, mo fẹ́ mẹ́nu bà òfin kẹrin. Òfin kẹrin, òun náà ni rántí ọjọ́ ìsinmi, ọjọ́ ìsinmi láti lò ó lé mímọ́. Ọlọ́run mọ̀ wí ọmọ Ísírẹ́lì ní bá ní wí ẹ̀ ń ṣiṣẹ́ náà, ẹ̀ ń ṣe làálàá. Ṣùgbọ́n ó yá mú àpẹẹrẹ ọ̀ra rẹ̀, ó yá mú síwájú ran wí ìjọ mẹ́fà lòun gan fúnra àwọn kò mú ṣiṣẹ́ o. Ń dá ọ̀run àtayé. Ọjọ́ keje ń yà á sí mímọ́, ń rè sọ́ di ọjọ́ ìsinmi tòun. Nínú ìwé Ẹ́kísódù orí 20, ẹsẹ̀ 8 sẹ́sẹ̀ 11 lébẹ̀, ibẹ̀ lọ́lọ́run ti tẹ́ mọ́ ọmọ Ísírẹ́lì hàn létí wí kàn rántí ọjọ́ ìsinmi o, kàn yà á sí mímọ́. Lẹ́yìn ìgbà kí kété rì ṣe, Jésù wá sáyé, ọjà kan rì ṣe àyípadà ráńpẹ́. Èyí náà ní ọ̀nìyàn mú bèrè lónìí pé a ṣebí ìjọ ìsinmi ìjọ keje líjẹ́ ni, ìjọ Sátidé, ìjọ Àbámẹ́ta, ìjọ wọlé bọ́ sí. Bá ní, ṣùgbọ́n Jésù ni òun gan lórí ohun kété. Wọn kan ti ṣẹlẹ̀ ṣáájú rẹ̀, kọ́ tẹ á ṣáájú ní májẹ̀mú láéláé, wọn ní dàbí òjìjí. Ṣùgbọ́n Jésù lùgbà kọ́ rè á, kò rè dé, ọjà kan rè á yí ọjọ́ Sátidé ni, ó yí sí ọjọ́ ìsinmi. Òun náà mi pé ọjọ́ ìsinmi gan ní ìjọ Olúwa. Ìjọ Olúwa gan fún ara rẹ̀ kó yà sí mímọ́, kó yà sọ́tọ̀ lé yìí ni. Ó dẹ̀ mọ́sẹ̀ rẹ̀ múlẹ̀ o. Ó yí oríṣiríṣi nǹkan lórí kété kété ní yí padà. Ó mọ́sẹ̀ rẹ̀ múlẹ̀. Gbà kó kú gan kó jíǹde tán, ó bẹ̀rẹ̀ sí á ya farahàn ọmọ ẹ̀yìn rẹ̀ hàn níjọ́ ìsinmi. Kó bá wá kúlẹ̀kúlẹ̀ yìí ni, wọ́n ti á gbọ́ mi lẹ́ẹ̀kan sí lórí ọ̀rọ̀ ọjọ́ ìsinmi. Ṣùgbọ́n lónìí o, ká bá sọ nípa ọjọ́ Olúwa, Ọlọ́run fún ara rẹ̀, ó yà á sí mímọ́. Ikọ̀ yà á sí mímọ́ náà. Ikọ̀ mo di àgùn àgùn ayé mọ́ra kó wí kété, ẹ ṣe ìjọ ìsinmi, ìjọ ìsinmi kọ́ lọ síbi iṣẹ́, kọ́ lọ sọ́jà, ìjọ lọ rè á káṣọ, wà á káṣọ jọ, ká rí gànmùlè, wíjọ́ lọ afọ kété aṣọ, kẹ́ kọ́ dọ̀tí nínú ilé rẹ̀. Ẹjọ́ ìsinmi, ọjọ́ ìjọsìn ni. Ikọ̀ yà á sí mímọ́ fún ìjọsìn. Ọjọ́ kan yà á mórí balẹ̀ kọ́ lọ́run. Ọjọ́ kan yà á fògo fọ́lọ́run. Ọjọ́ kan yà á dúpẹ́, wà á mú ìmoore rẹ̀, wà á mú hàn nínú ayé rẹ̀. Irú ọjọ́ ni, ọjọ́ kan jẹ́ pé wà á pa ohun kété tì, kété kété kọ́ ikọ̀ gbà á lákòókò. Wà á ọjọ́, wà á wọ yá sin Ọlọ́run Olódùmarè. Wọ́n yá mẹ́rùn rẹ sí, wọ́n yá gbàdúrà sí, wọ́n yá kọrin òyìn sí, wọ́n yá mẹ́rùn rẹ, wọ́n mú jọ́sìn kó. Ọjọ́ òní ló lè di Jésù Kristi. Ó yà á sọ̀tọ̀, ó pè é líjọ́ tẹ̀rẹ̀. Ìyẹn ọmọ ẹ̀yìn rẹ̀ náà, ká rí bẹ̀rẹ̀ ìjọsìn, ká rí ṣe lónìí bá, torí lẹ́yìn ìgbà kó gòkè orí ọ̀run nù, ìgbẹ́ gan-an lòjọ́ bẹ̀rẹ̀. Ṣáájú ìgbẹ́ ẹ̀ ti súnjọ́. Ó jẹ́ ọjọ́ ìsinmi, ọjọ́ ìkọ́ni, àjákujòkó bá ní ẹ̀kọ́ Jésù fún ara rẹ̀, à ń gbé yẹ̀wò, à ń ṣàwárí, nǹkan ìpè ní ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi, à ń ṣe kété nǹkan jẹ́ pé ó yóò mú òye ẹ̀kọ́ àti àlàkalẹ̀ àgbékalẹ̀ Jésù ni, àìdẹ̀mú yé èèyàn ọmọ ènìyàn. Ká tí lo ọjọ́ ìsinmi lè yí ni. Ọjọ́ ìsinmi, ó yàtọ̀ sí ọjọ́ iṣẹ́. Àjọ kan yóò ṣiṣẹ́, kan yóò ṣe ìṣoore ni. Ṣé mo wí lùgbà tí ọmọ Ísírẹ́lì ni, ìran ará Júù, ọjọ́ Àbámẹ́ta tí wọ́n ní, kàn mọ̀ lọ́jọ́ ìsinmi, oríṣiríṣi òfin nídé. Wẹ́ẹ̀ gbọdọ̀ rìnrìn àjò, wẹ́ẹ̀ gbọdọ̀ jẹun, wẹ́ẹ̀ gbọdọ̀ rìn, wẹ́ẹ̀ gbọdọ̀ ṣú, wẹ́ẹ̀ gbọdọ̀ tọ̀. Ṣùgbọ́n ọmọ Ọlọ́run Jésù Kristi rè á ṣàlàyé wí ọjọ́ ìsinmi nìyẹn dá torí ọmọ ènìyàn ni. Ẹ ṣe kó òfin rẹ̀ kẹ̀rí á pa ọmọ ènìyàn lọ́ra. Ọjọ́ ni o yóò ṣe ìṣoore nínú ọjọ́ ni. Torí pé ní ti lá májẹ̀mú láéláé ni, kọ́ bá rí kó tẹ́ gbá ọmú gan, bóyá ṣe lọ gbé mọ́tò rẹ sọ́nà, kọ́ rè á, kọ́ rìnrìn àjò yẹn lọ, àbí ogun kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ, yóò mú ọkàn ìwò tí rúfin. Ṣùgbọ́n lónìí bá, o yóò lo ọjọ́ ìsinmi ní kó gbé mọ́tò rẹ sọ́nà, kó gbé eráko kú lọ, kó fẹ́ gbé ọ lọ sọ́sibítù, àbí dókítà gan lùwọ́ fúnra rẹ̀, ọkọ̀ ni wọ́n yóò wá lọ síbi kan jìnnà, kọ́ yà gba ẹ̀mí là. Irú eráko bá kú lọ bá, wọ́n yóò ṣèrànlọ́wọ́ kù ọ́n. Ọjọ́ ìsinmi, ó jẹ́ ọjọ́ kó jẹ́ pé ayé òṣìṣẹ́ ìwàásù ìrere, ìrá kìí ṣe ègbé nínú ẹ̀ṣẹ̀ ran, ayọ̀ yà gbà án là. Ọjọ́ ìsinmi, ó jẹ́ ọjọ́ kó jẹ́ pé Ọlọ́run ti sàlẹ̀sà, kó jẹ́ pé Kété irákọ bá ti mọ́, ọ́n yóò wá lóru ijọ́ ni láti ṣe ohun ká jẹ́ pé á wúlò fún ìgbélékè ògo orúkọ mímọ́ rẹ̀. Rántí ọjọ́ ìsinmi láti yà á sí mímọ́. Mọ́ wí ijọ́ ni gan lọ́jà rẹ̀ á tà jù. Ìráyé bá ara kọ jẹ́ pé inú kíláàsì àwákú lè ó nà ẹ̀ yà. Kété rẹ̀ náà lu ipò o, náà lu ipò. Àìsí kankan, àì ṣèbí náà ní lè gbàgbọ́ ni ya John sọ̀tọ̀, yà á sí mímọ́. Jọ mú jẹ́ ìjọ ìjọsìn, kò á mú ìmoore Ọlọ́run, kò á mú hàn. Ọlọ́run ní wí bá o, ikọ̀ rántí, ẹ̀ mọ́ gbàgbé. Kó bá ti kọ́ rántí, ẹ yẹ kó gbàgbé. Kó bá ti yẹ kó rántí, ẹ yẹ kó gbàgbé. Orúkọ mi, Olójó ọmọ Àbálábí tán. Mo yá rán létí ni o. Ẹ̀mí mọ́ ẹ̀dá rán létí ní kété ògbà. Káàárẹ̀ bá mú ọ, gbógun tèṣù, ìjọ ìsinmi, ìjọ Olúwa ni. Ire o,